Wò sẹ́ arákùnrin arábìnrin, lórí ọ̀rọ̀ ayé náà mo ṣùwà wòlíì Melvin náà ni. Wò sẹ́ ṣùwàgùn mi para lọ́wọ́ ń bínú dáadáa. Pátí kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n pè ní screen, ó pariwo bẹ́ẹ̀ tí ajá rọ́ọ̀tì bùjẹ́. Wò sẹ́ ní July 29 ló fẹ́ ṣẹlẹ̀ ní Kòkòtò láago 1 ọ̀sán péré. Wò oṣù tó bí wòlíì Melvin ni, ìyanu á ṣẹlẹ̀ púpọ̀. Wòlíì, our anointed people of wọ́n pọ̀ plenty. Wò sẹ́ arákùnrin mọ̀ bọ̀, arábìnrin mọ̀ bọ̀, arákùnrin wọ́n tó bá gara rárá, 3K ló fi, 3K péré ló fi wọlé. Ṣùgbọ́n ìwọ tó bá gara ṣíkì, tó bá gara tọ́kì, tó fẹ́ wà ní VIP, tó bá gara ṣàwámà, tó bá wọ́n sì 5K ló fi wọlé. Nǹkan á pọ̀ rẹpẹtẹ. Wọ́n sì lọ́wọ́ àfikọ́ tí wọ́n no no no, ẹ níbo wọ́n máa resurrect tí wọ́n lè ní. Wọ́n sì ṣíṣà wọn lọ rẹpẹtẹ. Wọ́n sì ṣíṣà wọn máa lọ, ẹ máa fa ìfi bí ẹni tó lo diesel generator ní. Ẹ sáà máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wo wòlíì Mẹ́fì. Wòlíì Mẹ́fì náà present lẹ̀. Ẹ máa bọ̀, come and you shall be blessed.